Bẹ́ẹ̀ rí, ọṣẹ ò máa wò mọ́, ọṣẹ gan ò wò mọ́, àwọn ẹja gan ò sanra mọ́. Ìlú ibo ni ìlú ìwà ń lọ báyìí? Oúnjẹ ojú oorun gan wọn ò gbé wá mọ́. Ṣebí yẹn tó máa tiẹ̀ táwọn aláṣẹ wọn bá tiẹ̀ róúnjẹ sí. Gbèsè kan ń lọ ni, àwọn èèyàn kan ń jẹra wọn lówó lọ ni. Èmi gan jẹra mi lówó. Mo jọ àwa alátẹ̀gàn ṣe là ń jẹ fúnra wa báyìí. Ẹlòmíì gan tó ní àkáǹtì méjì, ó ti fi kan yáwó, kò ń fìyàn gbowó mọ́, ìmí ló fi ń gbowó báyìí. Ah, kan ti ṣẹlẹ̀ o. Ah ah.
Ìbò wà ní báyìí.
Ẹ pẹ̀lẹ́ o.
Ẹ́n? Ah, a ní ọmọ ọwọ́ rẹ̀, fọkàn ara rẹ balẹ̀. Ẹ́n. Ah, ah. Gbogbo ẹ̀ ni mò ń bẹ ṣe.
Ajá nóòtì ẹ̀. Bread.
Ẹ́n? Bó lọkọ rẹ?
Biscuit mẹ́ta, búrẹ́dì kékeré kan, Mílìkì kan.
Sọ́wà. Ín, ín, ín. Gbogbo èyí mú ṣẹlẹ̀, ọmọ sọ fún mi.
Milo 11.
Mi mọ́.
Milo 11.
Mi mọ́, mi mọ́, mi mọ́.
Delta ọṣẹ.
Ìmọ̀ bọ̀ sọ̀rọ̀ lẹ́tà.
Delta 8.
Ìmọ̀ bọ̀ sọ̀rọ̀ lẹ́tà.
Milo 11, Delta 8, búrẹ́dì ńlá kan, kékeré kan àti milk kan, then biscuit mẹ́ta, egg ẹyin mẹ́ta, ẹyin mẹ́ta. 200 lẹ́yìn kan, mẹ́ta jẹ́ 600.
Ìyá mi o, ìyá mi, ìyá mi, ìyá mi.
Ó jẹ́ 7,500. Ó jẹ́ 7,500, 7,500. Ó jẹ́ 7,500, 7,500, ₦7,500. Ó jẹ́ 7,500. Ó jẹ́ 7,500. Bí a kẹ́ ẹ gbé síbí, màmá, ẹ wo, ẹ bá gbé síbí, ẹ gbé sórí itan, mi ò mind. Báyé ṣe wà yìí, people are facing their fears. Ayé ń bínú, ayé le. Ẹ fún mi lówó mi. Ah, kí ló dé? Kò sówó ń bẹ̀ ni.
Mọ̀ bínú ọkọ mi.
Kí ni?
Lówó.
Kẹ́ ẹ lówó.
Ṣàánú mi.
Kí ni gbogbo eléyìí? Ṣé ẹ lè pa àwọn èèyàn ta ló ń fọ́? Kí ló dé eléyìí? Ó yẹn. Àwọn èèyàn Àwọn èèyàn ń bínú báyìí.
Jẹ́bọ̀.
Inú ń bí àwọn èèyàn. Kí ni ẹ fún mi lọ́wọ́ mi jàre, give my money.
Dákun ọmọ yẹn, dákun. Àwọn àbúrò rẹ ni mo wá bá mú nǹkan.
Àbúrò yín burúkú yín wò.
Ṣàánú mi.
Ẹ bá kẹ́rù mi jàre, kí ni nonsense ẹ̀ ń ṣe?
Àwọn àbúrò ẹ ni.
Ta lẹ́ ń ṣe ojú yẹn fún? Ayé ń bínú, ẹgbẹ́ gbóyún jàre.
Epo mi rè.
Ayé ń bínú báyìí.
Ha.
Nonsense.
Kódà.
Ah, ẹ wá kó mi lẹ́rù, kó mi lò torí kí ni? Ẹ lówó, ẹ ń ṣe drama. Nonsense.
Ó ti tán.
Ìgbọ́n. Ẹ gbẹ́gbẹ́ kúrò ń bí.
Ọmọ yẹn.
Ẹgbẹ́rún yín kúrò ń bí. Níbo? Ayé ń bínú bá, àwọn èèyàn ń bínú. Inú ń bí àwọn èèyàn.
Kò sí ṣíṣe, kò ṣàìṣe. Mi lówó láti san fún àbẹ́. Bá ń gbówó ẹ̀kọ́ mi.
Owó ẹ̀kọ́ wẹ̀, yín náà bá ń gbówó ẹyin mi. Ẹ bá ń gbówó ẹyin tí mo ti gbó, tí àti gbó ẹyin.
Mi mà lówó kankan.
Èmi náà lówó tí mo bá Ẹ bá gbówó ẹyin mi.
Bá ń gbówó ẹ̀kọ́ mi náà.
Ẹ gbówó ẹyin mi fún mi, màmá.
Ọmọ mi wà wàhálà o.
Ẹ fún mi lówó ẹyin mi. Ẹ fún mi lówó ẹyin mi. Fún mi lówó ẹyin mi. Fún mi lówó ẹyin mi. Owó ẹyin mi dà? Bá fún mi lówó ẹyin mi.
Ó pakuru mọ́ mi.
Ẹ inú ń bí àwọn èèyàn gan báyìí. A lot ló ń ṣẹlẹ̀ láyé yìí báyìí.
Ah, ìlú lẹ̀.
Ó ṣe o. Ah,
Mi ò bí èèyàn kankan látàárọ̀.
Ah, ó ti wá.
Ẹni tó wá lẹ fọ́ọ̀mù àti fún ẹni.
Èmi gan mi ajé ò wá.
Mo fẹ́ fọ́ọ̀mù àti búrẹ́dì rẹ.
Orí orí àwọn èèyàn sílẹ̀ báyìí. Ajé ò wá. Inú ọ̀dọ̀ inú ń bí mi ni. Àwọn ọ̀dọ̀ gan ń bí mi ni.
Iṣẹ́ wọn lọ.
Ǹjẹ́ lọ ẹ kọ̀ lọ.
Ayé bí. O ti jẹ́ yín kan o. O ti jẹ́ yín kan o. O ti jẹ́ yín kan o.
Ẹ̀gbẹ́yìn mi.
Ẹ jẹ́ ká ṣẹ̀ rẹ̀.
Ẹyin mi dùn.
Jẹ́ ká ṣẹ̀ rẹ̀. Ní àgbàgbà ṣẹ̀ rẹ̀.
Ẹ pẹ̀lẹ́. Ah,
Àjọjẹ́ ni o. Cheers.
Tíyín ti tí ń gaza.
Ah. Olúwa máa tó ń zánsà mẹ́.
Màmá.
Yóò máa tó ń zánsà mẹ́. Kí ni màá wá gbé lọ fún àwọn àbúrò rẹ báyìí?
Ah, ebi á pa wọ́n kú ni.